Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo fi tayọ̀tayọ̀ wí ní ìgbà kẹta pé ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run àti ní ayé àlàáfíà. Mo gbé ayérayé ga. Ọlọ́run tó mú kèmi àti yín lo méjì gbó nínú oṣù 12 tó wà nínú ọdún 2024. Ọlọ́run tí yóò jẹ́ káyé èmi àti ẹ ó parí nírìn àjò oṣù kìíní. Ọlọ́run tí yóò jẹ́ kí wọ́n pàwé ìtàn wa dé, kó pàwé ayé wa dé ní oṣù kejì. Ọlọ́run tó mú wa wọnú oṣù kẹta ní àlàáfíà. Ọlọ́run tí yóò jẹ́ ká bẹ́kún wọnú oṣù kẹta. Gbogbo ilé tó ń gbọ́ mi pátápátá, Ọlọ́run tí yóò jẹ́ kí oṣù yìí ó bá yín lórí ẹkún. Àjíǹde àti ìyè gbọ́ ọpẹ́ wa. Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ó yá gba ìyìn wa. Mo dúpẹ́ lórí orí kankan nínú ilé kankan tí ohùn mi dé láàárọ̀ yìí. Mo dúpẹ́ lórí ayé ẹni kankan tó gbọ́ ohùn mi láàárọ̀ yìí. Ó jẹ́ kí Sàtánì kó gbàjọ ìbànújẹ́ lórí wọn. Ọlọ́run àwọn baba ńlá wa, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob, mo rú ẹbọ ọpẹ́ mi sí ọ lórí mi àti lórí gbogbo àwọn ènìyàn yìí láàárọ̀ yìí. Olúwa gbà á lọ́wọ́ wa. Jésù gbọ́ ọpẹ́ yìí. Ǹjẹ́ ní ti ẹ̀ṣẹ̀, àjíǹde àti ó yá dáríjì. Ẹ̀ṣẹ̀ tí ó fìyà jẹ ọ́, ẹ̀ṣẹ̀ tí ó fìyà jẹ èmi náà nínú oṣù yìí, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó orí torí Ọlọ́run gbà, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí wọ́n pín àánú oṣù yìí kàn ọ́, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó jẹ nínú májẹ̀mú àánú oṣù yìí nípa ikú àti àjíǹde Jésù Kristi láàárọ̀ yìí, ọ̀run dáríjì, ẹ̀mí mímọ́ dáríjì. Mo wá ya oṣù yìí sí mímọ́ fún ọ. Bíbélì ní gbogbo ọjọ́ ló burú, àdúrà la fi ń ra ìgbà padà. Ó tún ní ìṣiṣẹ́ kan ló wà láàrin ikú àti ìyè. Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí Kristi rán. Mo lo àṣẹ àti májẹ̀mú ìpè tí Olúwa pè mí láàárọ̀ yìí. Ewu ibi inú oṣù yìí, Ọlọ́run kó mú kúrò lójú ọ̀nà rẹ̀. Ìfarapa oṣù kẹta ọdún 2024 lórúkọ Jésù, Ọlọ́run kó mú kúrò lójú ọ̀nà rẹ̀. Torí a ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé àwọn tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ní ìrìn àjò oṣù yìí lórúkọ Jésù, máa gbé ní abẹ́ òjìji Jésù. Mo sọ tẹ́lẹ̀ pé ní ìrìn àjò oṣù yìí, ibi wàhálà tó wà ńbẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run kó gbé fò ẹ́ dá. Torí ọ̀rọ̀ Olúwa dájú, ọ̀rọ̀ Olúwa òtítọ́ ni. Ó ní ẹgbẹ̀rún á ṣubú ní apá ọ̀tún, ẹgbẹ̀rún á ṣubú ní apá òsì. Ó ní kìkì ojú wa la ó fi rí, tá ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Bí àwọn èèyàn bá ń jẹ, tó bá ń jẹ poró nínú oṣù yìí, táwọn èèyàn bá ń kérora lórúkọ Jésù kò ní kàn ẹ́. Bí àwọn èèyàn bá ń sunkún nínú oṣù kẹta, ìwọ tó ń gbóhùn mi lórúkọ Jésù, mo ní kò ní kàn ẹ́. Tí ẹkún bá di ọ̀ranyàn fún àwọn ènìyàn láti sùn, fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti sùn, fún àwọn ènìyàn níbi tó wà yẹn náà láti sùn, ọ̀rọ̀ Olúwa jáde sí ọ pé ẹkún ò ní kàn ẹ́, ìbànújẹ́ oṣù yìí ò ní kàn ẹ́, ó ò ní bá wọn ṣọ̀fọ̀ lóṣù yìí lórúkọ Jésù. Ilẹ̀ ò ní gbẹ̀jẹ̀ rẹ, ilẹ̀ ò ní gbòkú ọkọ rẹ lọ́wọ́ rẹ, ilẹ̀ ò ní gbọmọ lọ́wọ́ ẹ, kò ní gbaya lọ́wọ́ ẹ. Ní ìrìn àjò oṣù yìí, ayé rẹ ò ní tán lórúkọ Jésù ni mo sọ bẹ́ẹ̀. Mo ní ayé rẹ ò ní tán, ó ò ní rámáyé. Ogun tí ò rí ẹ borí lóṣù kìíní, lóṣù kejì, lóṣù kẹta kò ní borí ẹ lórúkọ Jésù. Mo ní lóṣù kẹta ogun ò ní borí ẹ.
Lójú ọ̀tá, lójú ọ̀tá, mo pa ní àṣẹ, ó yá lọ máa Ṣọlá, máa ṣògo. Èmi wí gẹ́gẹ́ bí ẹni tí Olúwa rán, tí ẹ̀dá kan ò lè dá dúró. Lórúkọ Jésù Kristi, àrà ire inú rẹ lóṣù yìí kó bẹ̀rẹ̀ sí ní dà. Gbogbo ohun tó béèrè tàbí ohun tó ń retí láti January 1st tí ò tẹ̀ ọ́ lọ́wọ́, ká tó wọ March 6, àṣẹ Olúwa tẹnu mi jáde, ó yá máa gbà wọ́n báyìí nísinsìnyí. Ó yá máa kó ìkógun àti ìkógun ọ̀tá àti ìkógun ọ̀rẹ́, ìkógun àgbègbè rẹ yẹn, ó yá máa kó ìkógun. Mo pa ní àṣẹ ni, máa kó ìkógun sẹ́ẹ̀. Tabari ohunkóhun tó bọ́ sọnù lọ́wọ́ ẹ ní ìrìn àjò ọdún yìí, lóṣù kẹta yìí, Ọlọ́run kó gbà padà fún ọ. Ọlọ́run kó gbà padà fún ọ. Ọlọ́run kó gbà padà fún ọ. Mo wí lórúkọ Jésù Kristi, tabari ẹnikẹ́ni tí ìgbé ayé ẹ wà nílẹ̀ bí arọ, mo wí, Bíbélì ní tàlítà kúmẹ̀, ó ní kí ògo, ó ní dìde kí o sì máa rìn. Mo pa ní àṣẹ lórí ipò ayarọ tó wà, Ọlọ́run kó gbé ẹ dìde. Ní 2024, káyé rí ògo lára rẹ, ìbújáde ògo tó lágbára tó yàtọ̀, Ọlọ́run kó gbé dìde sí ẹ, Ọlọ́run kó rán sí ẹ. Nírú àkókò ọ̀wọ́n gógó bí eléyìí lórúkọ Jésù, ẹni tí ò ní jẹ́ ó mọ bí, tí ò ní jẹ́ ó mọ ibi, Ọlọ́run kó gbé dìde sí ẹ. Ẹni tí ò ní jẹ́ ó jẹ̀yà, Ọlọ́run kó gbé dìde sí ẹ. Lórúkọ Jésù, ó ò ní nípìn nínú ọ̀wọ́n gógó, ó ò ní jìyà àìmọ̀dí, ọkàn rẹ ó balẹ̀. Mo ní ọkàn rẹ ó balẹ̀, áńgẹ́lì Olúwa ó máa bọ̀ ẹ́, àwọn ènìyàn rere náà ó yí ọ ká, wọ́n sì máa fọlá wọn sìn ọ́, wọ́n sì Ọlọ́run lára rẹ. Bẹ́ẹ̀ ni ó rí o. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìparí ọdún yìí lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun wọn ní ṣe lẹ́yìn ẹ̀, ó lọ́dún ìjà láyọ̀ àtàlàáfíà. O ò ní sọ ohunkóhun nù nínú ẹ̀yà ara rẹ̀, o ò ní sọ ohunkóhun nù nínú dúkìá rẹ̀, o ò ní sọ ọmọ nù, bẹ́ẹ̀ ló ò ní sáyà nù, o ò ní sọkọ nù. Ìlérí ó ṣe fún ọ. Gbogbo àdáwọ́lé rẹ báyìí tó fẹ́ dáwọ́ lóṣù yìí báyìí, Ọlọ́run ìpè Àpọ́sítélì Ayọ̀ Babalọ́lá kó yanjú ẹ̀ fún ẹni rere. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Happy new month. Lórúkọ Olúwa, ẹ̀rí ti yín mọ́ lóṣù yìí. Àlàáfíà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.